A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àjọ elétò ìdìbò INEC ti ránṣẹ́ sí ikọ̀ orogún méjì tí ó wà láàrin ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) fún ìpàdé ìlàjà ní olú iléeṣẹ́ wọn làbújá. Níbi ìpàdé yìí la ti rí ikọ̀ kìn-ín-ní tí Tanimu Turaki ń darí pẹ̀lú àtìlẹ́yìn gómìnà àná fún ìpínlẹ̀ Rivers Nyesom Wike àti olórí wọn Abdulrahman Mohammed. Turaki dé pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ òṣìṣẹ́ NWC, òṣìṣẹ́ secretariat àti gómìnà àná fún ìpínlẹ̀ Niger Babangida Aliyu. Mohammed ni ó dé pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ adelé títí kan akọ̀wé Senator Sam Anyanwu bí ìpàdé ṣe ń lọ lọ́wọ́ títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kọmíṣánná fún Àṣà àti Ìgbafẹ́ ní ìpínlẹ̀ Ògùn Sẹ̀san Fàgbàyí ti kéde lónìí wípé àwọn ti yọ̀ǹda àmójútó Olúmọ Rock tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àtúnṣe rẹ̀ fún iléeṣẹ́ aládàáni What a Day Africa. Ìgbésẹ̀ yìí wáyé láti rí i dájú wípé àmójútó rẹ̀ lékún sí i kí ó lè túbọ̀ pa owó àti ṣíṣe àgbékalẹ̀ rẹ̀ ní ọ̀nà tí ó ṣàrà ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ibi ìgbafẹ́ àkọ́kọ́ lágbàáyé. Fàgbàyí ṣe àfihàn yìí níbi ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìbuwọ́lù ìwé àdéhùn pẹ̀lú adarí iléeṣẹ́ What a Day Africa Fẹlá Bank-Olemoh. Kọmíṣánná ní àwọn yọ̀ǹda ibi ìgbafẹ́ yìí látara àfojúsùn ìṣèjọba Dàpọ̀ Abíọ́dún àti tẹ̀síwájú láti máa pèsè ààyè sílẹ̀ fún olókoòwò àti aládàáni àti gòkè àgbà nítorí èyí yóò pèsè iṣẹ́, ṣe àlékún ọrọ̀ àti àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe àgbékalẹ̀ ₦58.18 trillion fún ìṣúná ọdún 2026 síwájú àpapọ̀ ilé ìgbìmọ̀. Bákan náà ni ó kéde wípé gbogbo ẹgbẹ́ tí wọ́n dìhámọ́ra ogun ni àwọn yóò kà kún ẹgbẹ́ adàlúrú bí ó ti lérí àti túbọ̀ lépa àwọn adàlúrú, bójútó ìṣúná dáadáa títí kan àtúpalẹ̀ ọrọ̀ ajé. Níbi ó ti ń ka ìṣúná rẹ̀ ní ààrẹ ti ní àpẹẹrẹ fi ojú hàn wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè ti ń dúró déédé. Ààrẹ mọrírì ìrora tí ọmọ orílẹ̀-èdè là kọjá látàrí àtúpalẹ̀ ọrọ̀ ajé orílẹ̀-èdè láti ọdún 2.5 sẹ́yìn bí ó ti fi dá wọn lójú wípé ìfaradà wọn kì í ṣe lásán. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ alámòójútó ìgbòkègbodò ọkọ̀ òfurufú NCAA ti bu ọwọ́ lu pápákọ̀ òfurufú Mallam Aminu Kano àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìlú Port Harcourt pẹ̀lú ìwé-ẹ̀rí Aerodrome Certificate pẹ̀lú ìgbésẹ̀ láti fi mú àlékún bá ètò pápákọ̀ kí wọ́n sì tẹ̀lé àṣẹ ní Nàìjíríà. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ tí ó wáyé lónìí ní ìlú Àbújá, ọ̀gá àgbà fún àjọ FAAN Ìyáàfin Olúbùnmi Kúkú fìdí ẹ̀ múlẹ̀ wípé ìwé-ẹ̀rí yìí jẹ́ àbájáde ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n fi ń ṣe àgbéyẹ̀wò, àtúnṣe àti ìgbésẹ̀ tí ó lọ pẹ̀lú ìlànà òfin. Kúkú ṣe àpèjúwe ìwé-ẹ̀rí yìí ní àṣeyọrí ńlá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti júwe ilé fún dókítà oníṣẹ́ abẹ kan surgeon ní iléèwòsàn ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ EKSUTH lórí ẹ̀sùn wípé ó yọ kíndìnrín lára aláàárẹ̀. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn àbájáde ìwádìí tí ìgbìmọ̀ ṣe. Ìròyìn jábọ̀ wípé ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni wọ́n ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí Ọ̀jọ̀gbọ́n Francis Faduyile ṣe àgbékalẹ̀ láti fi yanjú ẹ̀sùn wípé wọ́n yọ ẹ̀yà ara Joshua Afọláyan tí ó ṣiṣẹ́ abẹ ní ilé-ìwòsàn. Nígbà tí ó ń fèsì sí ìwádìí tí ìgbìmọ̀ ṣe àgbékalẹ̀, Kọmíṣánná fún Ètò Ìlera Dr. Oyèbánjí Fìlàní sọ nínú àtẹ̀jáde òní wípé wọ́n ti lé oníṣẹ́ abẹ lẹ́nu iṣẹ́. Kọmíṣánná wá sọ àsọdájú wípé ẹ̀sùn yìí kì í ṣe ẹ̀sùn wípé wọ́n yọ ẹ̀yà ara fi ṣe ètùtù gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ.
Lẹ́yìn tí wọ́n júwe ilé fún sọ́jíọ̀nù ni wọ́n jáwèé gbélé-ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n jọ wà nínú yàrá iṣẹ́ abẹ ní ọjọ́ náà fún oṣù kan títí ìwádìí á fi parí. Kọmíṣánná fi kún un wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì yóò fi ara rọ gbèsè àti ṣe iṣẹ́ abẹ láti fi wá kíndìnrín mìíràn fún ẹni wọ́n yọ kíndìnrín ní ara rẹ̀ títí kan àbójútó ọdún 2. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lẹ́yìn oṣù 4 tí wọ́n jáwèé gbélé-ẹ̀ fún àwọn kọmíṣánná àti amúgbálẹ́gbẹ̀ẹ́, gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ti pè wọ́n padà bí ó ti ṣe ìbúra fún wọn lẹ́ẹ̀kan sí i. Ó wáá ké sí gbogbo wọn kí wọ́n ṣiṣẹ́ wọn bíi iṣẹ́ pẹ̀lú ọwọ́ mímọ́, kí ìgbésẹ̀ wọn máa ṣe àfihàn iṣẹ́ rere ìjọba ní gbogbo ìgbà fún ìdàgbàsókè àti àṣeyọrí ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì. Oyèbánjí sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìbúra kọmíṣánná 17 àti amúgbálẹ́gbẹ̀ẹ́ 11 níbi ayẹyẹ ráńpẹ́ tí ó wáyé ní Lady Jibowu Hall, Ilé Ìjọba Adó-Èkìtì. Ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2025 ní gómìnà rọ gbogbo ìgbìmọ̀ òṣìṣẹ́ nípò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ti ní Ààrẹ Bọ́lá Tinubu gba òun nímọ̀ràn kí òun sọ ìṣòro ààbò àti ọrọ̀ ajé tó ń kojú ìpínlẹ̀ di àǹfààní fún ìdàgbàsókè. Mutfwang ṣe àfihàn yìí lónìí níbi ìṣíde kóró ọ̀dùnkún Seed Potato Initiative tí ó wáyé ní Butura Cattle Ranch láti ọ̀dọ̀ àjọ Animal Science Training Centre ní ìjọba ìbílẹ̀ Bokkos. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gómìnà, àkànṣe iṣẹ́ àgbẹ̀ yìí yóò gbà tó ilẹ̀ 50 éékà kí wọ́n sì fi ró àgbẹ̀ tí ó lé ní 20,000 lágbára 20,000 farmers kí ìpínlẹ̀ Plateau wà ní ipò gíga bí wọ́n bá ń sọ nípa kóró ọ̀dùnkún nílẹ̀ yìí àti lókè òkun. Mutfwang tí ó wá láti agbègbè tí wọ́n ti ń pèsè ọ̀dùnkún ní ìgbésẹ̀ yìí jẹ́ iṣẹ́ ọlọ́jọ́ pípẹ́ láti túbọ̀ ṣe ìgbélárugẹ àǹfààní iṣẹ́ ọ̀gbìn ní ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.